Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ti bẹ̀rẹ̀ sí wí fún àwọn ọ̀dọ́ báyìí láti má ṣe jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà tuntun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí kó lé wọn kúrò nílẹ̀ yìí o. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ kùgbákùgbé ọ̀rọ̀ báyìí sí gómìnà ìpínlẹ̀ Ondo látàrí ohun tó lòun fi owó epo léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó fún ṣe. Àwọn ọ̀dọ́ kan léyìí tó jẹ́ ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà báyìí sọ kùgbákùgbé ọ̀rọ̀ sí àwọn tí ó jẹ́ ti apá àríwá nílẹ̀ yìí o. Ikọ̀ Biafra ń bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn apá àwọn tó wà lápá ọ̀dọ̀ wọn báyìí láti jókòó sílé fún di ọjọ́ 5, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò gba ẹ̀mí lẹ́nu wọn. Àwọn agbésùmọ̀mí kan ti padà pa ẹnìkan báyìí ní ìpínlẹ̀ Rivers. Ní ìpínlẹ̀ Jigawa, ọwọ́ bá tọkọtaya kan lẹ́yìn tí wọ́n ṣàdédé lọ sin ọmọ tuntun jòjòló lóòyẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọba aláyé torílẹ̀ tí ilẹ̀ Bìrìtìkó, ìyẹn Charles ẹlẹ́ẹ̀kẹta, ti padà pé Ngozi Fúlàní báyìí látàrí ọ̀rọ̀ ẹ̀yàmẹ̀yà kan léyìí tó wáyé láàfin rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Lionel Messi ti padà sọ àwọn orílẹ̀-èdè mẹ́ta tó ṣeé ṣe kí wọ́n padà gba àmì ẹ̀yẹ lọ́lé nínú ìdíje ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá léyìí tó ń lọ lọ́wọ́ ní Qatar o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí Facebook wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló mà ti bẹ̀rẹ̀ sí wí fún àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí láti má ṣe jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kó lé wọn léré kúrò nílẹ̀ yìí o. Ọ̀jọ̀gbọ́n náà ló sọ̀rọ̀ náà jáde ní ilé ìjọsìn tí ó ń bẹ nílùú Àbújá ní ìgbà tó ń ṣe ti Christmas carol náà o. Ó sọ̀rọ̀ náà wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló wà lọ́kàn wọn láti tẹkọ̀ létí lọ sókè òkun lọ rèé ṣiṣẹ́ ń bẹ̀ látàrí bẹ́rọ̀ Nàìjíríà ti ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí ẹni tí ń ṣe akọ̀wé àgbà fúrílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Boss Mustapha, lọ ṣojú rẹ̀ níbẹ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ń lọ́rọ̀ wípé bí nǹkan ti ṣe le koko lórílẹ̀-èdè Nàìjíríà ló yẹ káwọn tètè tẹkọ̀ létí kúrò nílẹ̀ yìí o. Ó pé kí wọ́n fọkàn balẹ̀ wípé nǹkan ṣì ń bọ̀ wá dẹ̀rọ̀. Ẹni tí ń ṣe ọ̀jọ̀gbọ́n náà ló ń jẹ́ kó di mímọ̀ tẹ̀wájú náà léyìí tó fi léde wípé àkókò léyìí tó lórílẹ̀-èdè wa Nàìjíríà wà yìí ó sì máa lọ gbogbo rẹ̀ kọjá tí nǹkan yóò sì padà bọ̀ sípò. Yẹmí Ọ̀ṣínbàjò náà ló wá pé kí ètò ìdìbò 2023 ó tó dé, ó ṣeé ṣe kí nǹkan ti padà ṣẹnure lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lu ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo báyìí, ìyẹn Rotimi Akeredolu, látàrí ọ̀rọ̀ léyìí tó sọ lórí owó léyìí tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìpínlẹ̀ náà tó ń tàwọn ìpínlẹ̀ míì léyìí látàrí owó epo. Àgbọ́ báyìí pé lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Rivers, ìyẹn Nyesom Wike, ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ díẹ̀ sẹ́yìn wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n fún àwọn ní owó epo léè tó tó bíi pàṣẹ́ǹtì bíi 13 níye ló mà jẹ́ wípé wọ́n kó fún àwọn, ìyẹn àwọn ìlú léè tí epo ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ó sọ̀rọ̀ náà jáde léè tí pé àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa gbọ́rọ̀ náà bẹ́ẹ̀ ni gbàgbà ọtí. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Olúwarótìmí Akérédolú náà wá ń jẹ́ kó di mímọ̀ wípé lóòótọ́ la àwọn gba owó náà, ìyẹn owó epo, bẹ́ẹ̀ tó lè táwọn tún gbowó míì tí a mọ̀ sí ṣọ́pí àti ìmíì bákan náà. Ọ̀pọ̀ owó náà làwọn gbà láàrin ọdún 2021 sí 2022. Ìròyìn náà ló wà tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe gómìnà náà wá ń jẹ́ kó mímọ̀ fáwọn ọmọ Nàìjíríà pátápátá pé owó lèyí táwọn gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ náà Làwọn padà fi ṣe àwọn ojúnà kankan tó ń ta àwọn nǹkan míì léyìí tí àwọn ṣe lẹ́kùn-jẹkùn ní ìpínlẹ̀ Ondo gbogbo. Àwọn tó wá jẹ́ ará ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu gómìnà náà látàrí bí ó ti ṣe kọ̀ láti sọ̀rọ̀ náà tẹ́tí fún àwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé ó yẹ kó ti sọ̀rọ̀ náà ṣáájú kó di pé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Rivers náà kó tó lanu kó tó sọ̀rọ̀ náà síta. Àwọn ọ̀dọ́ kan lẹ́yìn tí ó jẹ́ tilẹ̀ Yorùbá lábẹ́ àbúradà tí a mọ̀ sí Yorùbá Development Coalition ti ń jẹ́ kó di mímọ̀ báyìí, tó sì ń pagi ìkìlọ̀ fáwọn tí ó jẹ́ apá àríwá láti ṣọ́ọ̀ṣe lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe adájọ́ àgbà nílẹ̀ yìí, ìyẹn Káyọ̀dé Ariwọlá, látàrí bí wọ́n ti ṣe ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ pé kó kọ̀wé fipò sílẹ̀ o. A gbọ́ wípé àwọn ọ̀dọ́ náà lọ́sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí àwọn kan bọ́ta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé kí ẹni tí ń ṣe adájọ́ àgbà, ìyẹn Káyọ̀dé Ariwọlá, kó kọ̀wé fipò sílẹ̀ nílẹ̀ yìí. Wọ́n pé àwọn tí wọ́n bọ́ta náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ló jẹ́ àwọn tó wà láti apá àríwá, tó sì jẹ́ wípé wọn ò fẹ́ ohun tó da fórílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn tí wọ́n bọ́ta lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé náà tán náà ni Òní Àròṣẹ̀gbẹ́ láti ìpínlẹ̀ Èkìtì, Cornelius Akínṣẹ̀tẹ́ láti ìpínlẹ̀ Ondo, Jídé Bọ́lárìnwá tòun ti Àjàyí Jàwáńdò láti ìpínlẹ̀ Èkó tòun tọ̀ṣun. Bákan náà, ẹni tí a tún mọ̀ sí Ismail Alani tòun ti Níyì Òsítẹ̀lú láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tòun ti Ògùn pátápátá ní fọwọ́fọwọ́ sí ìwé náà lẹ́yìn ìgbà tí wọ́n jókòó ṣe ìpàdé tán o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè yìí, ìyẹn Káyọ̀dé Àríwọ̀lá, ló jẹ́ ẹni ẹ̀yẹ tó sì jẹ́ ẹni ìyè láwùjọ. Wọ́n pé ó jọmọ Yorùbá àtàtà tó sì jẹ́ pé ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ yìí ló mú lọ́kùnkúndùn. Wọ́n pé ohun tí àwọn mọ̀ ní wípé kò mọ́ràn tó ní ṣe pẹ̀lú òṣèlú sọ́kàn tí ò sì gbé sórí rárá àti rárá ni. Ọwọ́ ń jẹ́ kó mímọ̀ báyìí fáwọn ọ̀dọ́ léyìí tó wá láti apá àríwá náà láti fẹnumẹ́nu bẹ́ẹ̀ kí wọ́n sì fètè métè kí wọ́n yéé máa ṣe wàhálà tó ń ti dágùdù sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé bí wọ́n ti ṣe ń pe ìpè wípé kí ẹni tí a mọ̀ sí Ariwọlá náà kó kọ̀wé fipò sílẹ̀ ló ṣeé ṣe kó má fún láǹfààní láti ṣiṣẹ́ rẹ̀ dáadáa gẹ́gẹ́ bí adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ ikọ̀ kan ní ilẹ̀ Biafra lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn tó ń bẹ̀ńbẹ̀ fáwọn fún wọn ní ọjọ́ 5 péré láti rí wípé wọ́n jókòó sínú ilé láì bọ́ta o. A gbọ́ wípé ẹgbẹ́ kan léyìí tó yẹ pé wọ́n ń jà fómìnira ilẹ̀ Biafra lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí ni wọ́n pé láti ọjọ́ 9 sí di ọjọ́ 14 oṣù tí a wà yìí lẹ́nikẹ́ni ò ní láǹfààní láti bọ́ta láwọn ìpínlẹ̀ náà o. Ìròyìn náà ló jáde lẹ́yìn ìgbà tí fọ́nrán kan ṣàdédé léde léyìí tó bẹ̀rẹ̀ sí máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ àwọn léyìí tó wà ní apá àríwá náà. Wọ́n pé ìròyìn náà ló ṣàlàyé wípé àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí ló bẹ̀rẹ̀ sí sọ fún báyìí láti tètè rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ra oúnjẹ sílé tó ń ta àwọn nǹkan míì léyìí tí wọ́n yóò nílò. A gbọ́ wípé nínú fọ́nrán náà lòun kan ń jẹ́ kó mímọ̀ wípé ẹnikẹ́ni léyìí tó bá jáde láti ọjọ́ 9 tí di ọjọ́ 14 ni wọn yóò gbèkú jẹ lọ́wọ́ ẹbọra. A gbọ́ wípé àwọn ọjọ́ márààrún náà lẹ́yìn tí wọ́n fi léde wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bọ́ta ni wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò wá rí ẹni tó èyí tí ó bọ́ta o. Wọ́n pé èyí làwọn ṣe láti gbòmìnira fúnlẹ̀ Biafra. Agbésùmọ̀mí kan léyìí tó jẹ́ Fúlàní darandaran kan mà ti pa ẹnìkan báyìí tí a mọ̀ sí Emeka Wobido ní ìlú Obele ní ìjọba ìbílẹ̀ Emohua ní ìpínlẹ̀ Rivers o. A gbọ́ báyìí wípé àwọn tí ó jẹ́ Fúlàní kan ni wọ́n ṣàdédé lọ gbẹ̀mí lẹ́nu arákùnrin náà lẹ́yìn ìgbà tí wàhálà kan ti wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní agbègbè náà lẹ́yìn tí ó mú ẹ̀mí màálù lẹ́yìn tó tó bí 20 níye lọ kúrò níbẹ̀ o. A gbọ́ wípé wàhálà náà ló ti kọ́ wáyé ní ìjọba ìbílẹ̀ Emohua náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí léyìí tó pé àwọn tó jẹ́ Fúlàní náà ti lọ fẹjọ́ sùn àwọn àgbààgbà léyìí tó wà ní ìlú náà o. Wọ́n pé àmọ́ ṣàdédé ni wọ́n ṣàdédé bá òkú ẹnìkan tí a mọ̀ sí Emeka Wobido nílẹ̀ ńlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ wípé àwọn Fúlàní kan ló ṣàdédé wá gbẹ̀mí rẹ̀ láti wípé àwọn náà ṣe ohun tí wọ́n ṣe fún wọn tẹ́lẹ̀ rí padà. Ẹni tí ń ṣe ààrẹ fún àwọn ọ̀dọ́ ní ìlú Òbèlè náà, ìyẹn Richard Amadi, ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ tí àwọn Fúlàní náà ṣe irú ọṣẹ́ bẹ́ẹ̀ Lẹ́yìn ìgbà tó jẹ́ wípé àwọn àgbààgbà ní ìlú ti kọ́ dá sí ọ̀rọ̀ náà, ẹni tí ń ṣe ààrẹ fáwọn ọ̀dọ́ náà wá padà ń sọ fún ìjọba léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà. Tọkọtaya kan ní ìpínlẹ̀ Jigawa padà sin ọmọ tó bí nínú ara wọn báyìí lóòyẹ̀. Ìròyìn ti ṣàlàyé wípé ẹnìkan léyìí tí a mọ̀ sí Balarabe Shehu tí ò ju ọmọ 30 ọdún lọ pẹ̀lú arábìnrin rẹ̀ tí a mọ̀ sí Amadu Sale ló mà jẹ́ wípé wọ́n ti ṣàdédé lọ gbé ọmọ tí wọ́n bí nínú ara wọn báyìí sí lóòyẹ̀ ní ìjọba ìbílẹ̀ Kiyawa ní ìpínlẹ̀ Jigawa o. A gbọ́ wípé ọmọ tuntun náà ló jẹ́ wípé ọmọ òun ṣì ń mí, ṣùgbọ́n tó ṣàdédé lọ sí lóòyẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń tún agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Lawan Adam, ló padà wá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá gbọ́ ọ̀rọ̀ náà làwọn gbé ìgbésẹ̀ láti lọ sí ibi tí wàhálà náà ti ṣe o. Wọ́n pé inú ṣáláńgá kan ni àwọn ti Ṣàdé lọ gbé ọmọ náà jáde lẹ́yìn ìgbà tí ìyá rẹ̀ tó sì sí síbẹ̀. Wọ́n pé ti bàbá tòun ti ìyàwó náà ló jẹ́ wípé àwọn méjèèjì lọ́jọ́ pàdé àpò pọ̀ láti ṣe irú ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní pé ní ìgbà tí wọn yóò fi gbọ́mọ náà dé ilé ìwòsàn lọ pé ọmọ náà ti gbẹ́mìí mì. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà wà ń jẹ́ kó di mímọ̀ wípé ẹjọ́ náà làwọn ti gbé báyìí lọ síbi tí ọ̀rọ̀ náà níbi tó yẹ kó lọ. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọba aláyé ìyẹn King Charles ẹlẹ́ẹ̀kẹta lẹ́yìn tó wà lórílẹ̀‐èdè Bìrìtìkó tóun ti ìyàwó rẹ̀ ìyẹn Camilla lọ́mà ti padà pé Ngozi Fúlàní báyìí látàrí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀yàmẹ̀yà lẹ́yìn tó wáyé ní ààfin Buckingham ní orílẹ̀-èdè náà lẹ́nu ijọ́ mẹ́ta yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni a gbọ́ wípé ẹnìkan lẹ́yìn tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí fún ẹni tí ń ṣe ọba aláyé obìnrin lẹ́yìn tó gbẹ̀mí mì tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè náà ní ó jẹ́ wípé ó ṣàdédé lọ bá arábìnrin kan tí a mọ̀ sí Fúlàní Ngozi láti bẹ̀rẹ̀ sí ní máa béèrè lọ́wọ́ rẹ̀ wípé ńbo ni ìlú tó ti wá o. Arábìnrin náà lè mọ̀ sí Susan Uzi lẹ́yìn tó jẹ́ òṣìṣẹ́ tẹ́lẹ̀ rí fún ọbabìnrin náà tó yẹ pé ó padà wá kọ ìwé fipò sílẹ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹni tí ń ṣe ọba aláyé náà ìyẹn King Charles ní wàá jẹ́ kó di mímọ̀ báyìí wípé ohun tó ṣẹlẹ̀ ló jẹ́ ohun burúkú pátápátá. Bẹ́ẹ̀ tárábìnrin náà léyìí tí a mọ̀ sí Lady Uzi ti padà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o. Wọ́n pe ọba aláyé náà léyìí tí a mọ̀ sí Charles ẹlẹ́ẹ̀kẹta ló ti wá ń pe arábìnrin tí a mọ̀ sí Ngozi Fúlàní náà láti wá sí ààfin kó lè sọ̀rọ̀ yé pọ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Lionel Messi léyìí tí ń gbá bọ́ọ̀lù fún orílẹ̀-èdè Argentina ti padà ṣàlàyé báyìí àwọn orílẹ̀-èdè mẹ́ta léyìí tí ó ṣeé ṣe kó padà gbẹ̀gẹ́dẹ́ tàbí kó padà jáwé olúborí nínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Qatar tó yẹ ní FIFA o. A gbọ́ wípé Messi náà ló ń nàka sí orílẹ̀-èdè Brazil, Spain tòun ti Faransé látàrí àwọn orílẹ̀-èdè léyìí tí ó ṣeé ṣe kí wọ́n padà gbé kíní ọ̀hún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè léyìí tí yóò jáwé olúborí nínú ìdíje léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Tẹ́ bá gbàgbé, orílẹ̀-èdè England ló ti kọ́nà ti Senegal lámì 3-0 nínú ìdíje léyìí tó wáyé lọ́jọ́ Sunday o. Ròyìn ṣàlàyé báyìí pé agbábọ́ọ̀lù léyìí tí a mọ̀ sí Messi náà pé ikọ̀ tirẹ̀ náà ti nà ti Australia lámì 2-1, àmọ́ tó pé ikọ̀ rẹ̀ náà yóò wá máa wá kò pẹ̀lú ti Netherlands bákan náà o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù náà ń jẹ́ kó di mímọ̀ pé ó ṣeé ṣe káwọn orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta náà kó padà gba àmì ẹ̀yẹ àbí ọ̀kan lára wọn kó padà gba àmì ẹ̀yẹ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ti ń wí fáwọn ọ̀dọ́ báyìí láti má ṣe bẹ̀rù lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí ohun tó ń wáyé nílẹ̀ yìí tẹ̀kọ̀ létí lọ sókè òkun o. Àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí sọ kùgbákùgbé ọ̀rọ̀ báyìí sí gómìnà ìpínlẹ̀ Ondo ìyẹn Rotimi Akeredolu lẹ́yìn tó sọ ohun tó fi owó ṣe ní ìpínlẹ̀ rẹ̀.
Àwọn tí ó jẹ́ ọ̀dọ́ ọmọ Yorùbá kan bẹ̀rẹ̀ sí nàka lébù báyìí sọ̀rọ̀ sáwọn tó jẹ́ ọ̀dọ́ láti apá àríwá láti ṣọ́ọ̀ṣe lórí ìgbésẹ̀ tó ń ti ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ń sọ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, Ọba Charles ẹlẹ́ẹ̀kẹta ti bẹ̀rẹ̀ sí ní pé ẹni tí a mọ̀ sí Ngozi Fúlàní báyìí láti wá jókòó pẹ̀lú òun sọ̀rọ̀ lórí ẹ̀yàmẹ̀yà èyí tó wáyé láàfin tẹ́lẹ̀ rí. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Lionel Messi ti padà fi orúkọ àwọn ìlú orílẹ̀-èdè mẹ́ta lẹ́yìn tí ó ṣeé ṣe kó padà jáwé olúborí nínú ìdíje FIFA lẹ́yìn tó ń wáyé lórílẹ̀-èdè Qatar. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi tí dìgbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.